Nobody can dispute the fact that the movie of the moment in which we all are waiting for is Lisabi the Uprising. This movie is about an Egba farmer which ignites a rebellion against the oppressive Oyo Empire, leveraging the collective power of his fellow farmers and enigmatic abilities to fight and stand against the oppressive power of Oyo. At the long run, Lisabi fought and conquered the entire Oyo Empire. This is a must-watch movie for us all, and it is expected to be premiered on Netflix Nigeria by September 27. Just get yourself prepared as the movie will be premiered very soon. And here is the official trailer of Lisabi the Uprising. Let's watch and enjoy. If you are yet to subscribe to my YouTube channel, kindly click on the red subscribe to subscribe. Tap on the bell notification icon, set it to all so that you can get notified whenever I drop another video like this. Thank you. Bye for now.
Tẹpá mọ́ṣẹ́ ìkólé lórí oko gidi kólẹ̀ nítorí àwọn ọ̀làrí wọ́n ń padà bọ̀.
Ọgbẹ́ ilé ẹgbẹ́ ọ̀ ẹ̀kọ́ ṣàkọọ́lẹ̀ bàbá mi bóde o.
Sáwọn tẹ́ ẹ̀rí kó wa náà rèé.
Ẹgbẹ́ olórí burúkú làwọn ará ẹ̀gbá o.
Ẹgbẹ́ olórí ibú ni ọmọ òṣìṣẹ́ ajé kárí nǹkan gidi fọlọ́yọ̀ o.
Ọ wọlé lọ báyìí kí lọ yẹ owó.
Mo rò pọ̀pọ̀ lóyún tí ń wẹ̀. Kò lè ṣeé ṣe.
Olúwa mi o. Kábíyèsí o.
Èèyàn kan sọ̀rọ̀ sáláàfin lójú rẹ̀, o ò sì mọ irú ìyà tó yẹ kó o fi jẹ́. Àwọn pàdémọdébìnrin kan.
Ìfẹ́ fà mí lọ́kàn ya bí aṣọ.
N tó máa fi jẹ́wọ́ pé o kì í ṣọlẹ̀, ìsàlẹ̀ ló wà.
Ẹ lè ṣàbí ẹ oko ibi sọ wa ń kó wa lọ báyìí.
Ọ̀yẹ́ ìtì kàn mí o.
Ẹgbà méjì ìkara wọn níyàwó bí kò bá gbé báyìí.
Ẹgbẹ́ méjì ìjẹ́ra wọn níyàwó.
Bí mo ṣe ń wò tó fi ń dùn pé kí n bà kọjá ni. Mo ti dé mi àyè lọ.
Àwọn ìlàrí Ọ̀yọ́ dẹ̀ sọ́ra wọn di kòkò gbà. Bó ṣe ń jẹ ọ̀rọ̀ rẹ́gùn rẹ̀ mọ́.
Ẹ gàgbé rárá, ìjọ ológun rẹ jẹ.